Ìyìn rẹ ni ó máa wà lẹ́nu mi o. Ìyìn rẹ ni ó máa wà lẹ́nu mi. Ìyìn rẹ ni ó máa wà lẹ́nu mi o. Ìyìn rẹ ni ó máa wà lẹ́nu mi. Ó mú mi la oṣù tó lọ kọjá, mi ò fara pa tilétilé mi. Ó tún mú mi wọnú oṣù tuntun. Ọlọ́run, mo yìn ọ́, wá bá mi rìnrìn àjò oṣù yìí kí n má bàa farapa. Torí náà, ìyìn rẹ ni yóò máa wà lẹ́nu mi. Happy new month to you, my family, from Alaroye Jesu Music Studio. God bless you. Happy new month.